Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, you no finish that gist o.
Which one? You know say we don talk plenty.
Uh-uh. Matter ẹ tó ṣe wedding tó dá gbogbo ẹ̀.
Ah! Ah, ó láì kéke gan o. Mo ṣe wẹ̀ mi ò ń sọ̀rọ̀ lọ́rọ̀, bó ti láì kéke jù.
Wo sọ̀rọ̀ tó bá máa sọ̀rọ̀ kó sọ̀rọ̀.
Ló bá di wedding fìyín kọ̀la. Làbáṣà ti ń ṣe gbogbo preparation, láti ń ṣe láti ń plan, láti ń ṣe everything. Ilé kan bá pè pé ó dà o. Káwọn ríra, káwọn ṣe send forth o, pé káwọn tiẹ̀ jọ wà ojú tó ti mọ́ra yóò kò lè lóun ò mọ́ra mọ́ o. Èèyàn bá lọ sí hotel, wọ́n gba room, wọ́n jẹun, wọ́n ṣe fàájì oríṣiríṣi. Mi ì sí bẹ́ẹ̀ bọ̀, ẹni tó fún mi ọ̀rọ̀ yẹn confirm ẹ̀ gan.
Ta ló ń lé kan?
Ta ló ń jẹ́ lẹ́kọ̀ọ́? Ex boyfriend ẹ̀ náà.
Okay.
Wọ́n wà pé káwọn jọ ríra o, wọ́n ṣe lọ sí hòtẹ́ẹ̀lì ní wọ́n gba room, wọ́n ṣàṣe everything wọn. Ọba ṣàjọ wà. Ẹ wá mọ nǹkan tí bọ̀bọ̀ ìwà ṣe fún tó dùn mí.
Kí ló ṣe?
Ẹ lè bí pé bọ̀bọ̀ yìí ó fi kámẹ́rà sínú yàrá. Ohun tó wá ṣe tó wá fẹ́ fi bà tọmọ yẹn jẹ́ báyìí ni pé kámẹ́rà tó fi sínú yàrá yẹn, òun ò bọ́ra sí wòwò. Fìyìn kò ló bọ́ra sí wòwò tó fi bà tọmọ yẹn jẹ́ láyé yìí. Ọmọ yẹn bọ́ra sí wòwò. Ẹ béèrè pé kí àwọn tí mò ń jí sí wọn jíjà mi.
Àlámọ̀ pọ̀ sọ́kọ́ tó ṣẹlẹ̀.
Kó tó wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn ni wípé ó bá dijọ́ wedding. Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ ló gbọ́dọ̀ kọ́kọ́ dé church kíyàwó tó kọ́ tó mú ìyàwó wọlé. Ìyàwó bá ti dé 1 hour, 2 hours, 3 hours, 4 hours, lọ́kọ̀ ò bá dé, ẹ̀rí pé wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà bá ṣẹlẹ̀ o. Bá ṣàdí 5 hours tí wọ́n 5 hours pé wọ́n bá wò pé kọ́ wọ́n mìíràn mìíràn mi mo kọ́ lọ sí ọ̀dọ̀ ọkọ. Ìgbà tó máa wá délé ọkọ báyìí, tẹ́ bá mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣe lọ́kọ́ ń ṣe fàájì, tó ń ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ báyìí. Kí wọ́n bá béèrè pé kí ló ṣẹlẹ̀ o. Ó yẹ kẹ́ ti mọ ibi tí mò ń lọ.
Sọ̀rọ̀ jọ.
Àṣé lẹ́kàn ti send kinní yẹn sí ọkọ ìyàwó, bó ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Can you imagine? Ah! Bí wedding ṣe dàrú nìyẹn o, bá ṣe ṣe wedding fi yìn mọ́.
Ó máa irọ́ ni.
Kí ló tọkùnrin ṣe burú báyìí náà? Ẹ kí ló tí ì le tó bẹ́yẹn tó ti wá ṣàdúró nǹkan bẹ́yẹn fún níjọ́ wedding ẹ̀?
Àmọ̀pọ̀kùnrin burú, gbogbo wa la mọ̀ yẹn. Àbọ̀ kí lòun náà wá dé bẹ́ẹ̀? Kí ló ń wá kiri ẹni tó fẹ́ ṣe wedding lọ́la?
Èwo ni question? Kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló lè lọ ṣe ń bẹ̀?
Ẹni tó fẹ́ ṣe wedding lọ́la.
Ṣe ní bẹ̀? Ọmọ ọlọ́mọ oyún kò ń sáré ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ ó ti tó ẹjọ́.
Ìyàwó, má bínú jàre. Ìwọ ló ń ṣe wedding yẹn, kò yẹ ká jẹ́ kó máa parí.
Now, goodbye to gbogbo wọn kọ́nà, wọn kọ́nà, wọn kọ́nà. Bó ṣe mú ọmọ kọ́nà, bó ṣe mú ọmọ kọ́nà, ayé òjò mọ́.
Ṣé mi báyìí ṣe wọ́n kọ́nà tẹ́lẹ̀ ní mú àlàyé náà ṣe wọ́n kọ́nà wọn kọ́nà ẹ wà ókè ṣá. Ìwọ náà máa bọ̀. Mo lè máa ṣe mẹ́wàá wọ́n bá bọ̀ sẹ́ẹ̀dì mi.
Ìyàwó tí wàá bí sọ máa bá sọ̀rọ̀.
Ṣé ní ìyẹn?
Ẹ òun náà.
Hello? Where you dey? Where you dey? Máa bọ̀ jẹ́ oyè ọjọ́ gidi kan.
Ibo ló wà kó wá bá wa church?
Ikọ̀ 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 máa wà sí ìta wà máa wà church.
Òrùka ti dọ́wọ́ náà. Èdè olólùfẹ́ rẹ̀ mú. Smile náà kún sẹ́ni tó lè yà yín títí láéláé.
We are here.
Hey,
It's my friend's wedding.
I will post it on my Instagram. Mo fẹ́ kó ní more likes. Oh, too beautiful.
Kí ló ṣe now? What's all this? Ah, on a normal day.
Èmi mo mọ̀ kó máa rẹ́ni tó like tó invite àwọn ọmọ gbọ́mọ branch tó bá ṣàtìrí wọn ṣẹ́ra wáyà àwọn arẹ́rìn ní.
Show me your 32.
Tó bá tẹ̀ mọ́ pé fake smile
Ní sùúrù.
Ẹ wo, ooru ti mú mi, ẹ jẹ́ kí sì fẹ́ sí mi.
Ó yá, má bínú, ní sùúrù.
Ó ti tó.
Ìyàwó.
Ìyàwó ìyàwó.
Má dá lóhùn, tó bá dọ̀la sọ̀rọ̀ pé mo máa wà ń bí wàá máa bẹ́ẹ̀ dé ilé.
Kí ló ṣe é?
Mo ti ráyè.
Ṣé mo kọ́ ní normal day? Ẹ̀ ní norms mi ò lè má bẹ́ẹ̀ dé gbogbo kínní.
Má dáhùn, wọ́n á feel special kan lénìí.
Lẹ́yìn lásán ni.
Kò lè jẹ́ mi jẹ́ kọrin.
Farouk, ṣé bí wo ni mo bá sọ̀rọ̀? I am talking to you.
Shush.
How many times have I warned you not to mention her name in this house again? She's not the problem we have in this marriage. You are. Ìwọ gangan ni problem ta ní in this relationship. Madam, tó bá fẹ́ ìfọkànbalẹ̀, follow doctor's advice. Get up from this damn thing and walk.
So, fault mi ni wípé mi ò lè rìn. Farouk, is this how we met?
We? There's no we. You met me. You practically forced yourself on me. Ọlọ́run ló mọ bí wo àtàwọn parents ẹ ṣe dàbí ọgbọ́n tẹ play pranks ẹ wọlé sálàjì lára tó fi impose ẹ lé mi lórí. You got what you wanted. Fantastic. After all, this accident was a minor. And doctor ti sọ wípé this wheelchair thing is just for the meantime. And that is if you are willing.
Stop, Farouk. Stop it. Enough of your nonsense. I can't sit here kó dẹ̀ máa insult our parents mi. Farouk, I will never give up on your love. Never.
Kí ni Alhaji kò mí sí báyìí? She's nothing but a stalker. I curse the day I took her home. Ká ní kò kí n ṣe orí wheelchair tó wà ní, màá ti dá irú wèrè síta.
Oh, yeah. Something will push you if you don't push. If you don't push, yeah. Something will drag you if you don't drag.
Lábísí, kí ló tún ṣe? Ò tí ì múra tó ní gèlè, ò tí ì wé time tí ń lọ now. What's this? Church program ò ní pẹ́ bẹ̀rẹ̀, kò dẹ̀ dá kán bẹ̀rẹ̀ lẹ́yìn wa.
Mo wá nǹkan ni, ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, ò dá ká pẹ́ débẹ̀ náà.
Ẹ wò, ẹ má bínú, àní pẹ́ ẹ few minutes nísìnyí a ti ṣe tán. Mi ò kàn fẹ́ ká gbàgbé nǹkan kan sílẹ̀ náà ni.
Ìyẹn ló ti ń ṣe látàárọ̀ jàre, ní mi ìfẹ́ ká gbàgbé nǹkan kan. Ẹ wò ó, fi máa gbé agbádá mi wọ́n sí, à ń lọ nìyẹn o.
And talking about church, ṣé ti pa mọ́ wọn yìí ṣá?
No. Oh, that's true.
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Hello? Ah, o ti gbé gift yẹn dé venue. Ah, kí ni mo máa ṣe báyìí o? Kí ni mo máa ta ni mo ń lè wá bẹ́ẹ̀ tí mo ní kó bá mi gbé fún? Ah, Déhùn mi ní ìbàdí ni kó bá mi gbé fún Déhùn mi fàtà ẹ̀. Ṣùgbọ́n kò mọ̀ máa ṣe make up fáwọn èèyàn ni kò ní tètè dé party mi lè fi ṣe committee inú party mi. Ah, Madam Ṣadé òde ní tí wọ́n dẹ̀ ti sọ fún mi pé wọ́n ní meet up lẹ́nu. Ẹ̀hẹ́n, bá mi gbé fún Kẹ́mi Kọ́rẹ́dé. Aago 7 ló ti máa dé party. Ó máa ti wà ń bẹ̀ báyìí, 11 o'clock. Ó máa ti wà ń bẹ̀ báyìí sìn. Bá mi gbé fún, tó bá ti wá gbé fún, sọ fún pé kó bá mi lọ́kẹ̀, kó má wà fáwọn ọ̀rẹ́ ẹ̀ ní mo ní gift. Kó má wà fáwọn ọ̀rẹ́ ẹ̀, ṣó ti yẹ. A ní wọ́n wá bí.
Personal pictures sí
Mo lè fún yàrá hypertension.
Gbọ́ tèmi, gbọ́ tèmi, má post anything sórí social media.
Kí ló dé?
No, mi ò fẹ́ ni má post. Mo sọ fún yín tẹ́lẹ̀ náà.
Kí ló dé ṣe lórí ọ̀rọ̀ yìí náà? Ah ah.
Ṣé má post ẹ?
Kí ló ń sọ yìí? Ká má post anything bíi ti báwo? Èmi ti dé Snapchat. Mo ṣe wà mo yẹ wà báyìí sìn. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò ní Instagram báyìí because mo ti débẹ̀ náà. Ọ̀nà Facebook ni mo wà báyìí kí n lọ post síbẹ̀.
Ẹ mo ẹ bọ̀ tó fún mi, ṣé mo sọ fún yín, mo ní kí ẹ má post anything. Kí ni problem yìí gan-an? Mo ní mi ò fẹ́ trend. Ṣé ẹ̀yin nìkan lọ̀rẹ́ tí mo ní ni? Tí n bá fẹ́ trend, gbogbo àwọn ọ̀rẹ́ mi ni máa pè kó lè post.
Kí ni social media ṣe fún ẹ? Jọ, kí ló ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́, tó ṣé mi mo ṣe wedding? Mo ní mi ò fẹ́.
You need to be calm. Today is your day. Tó bá fẹ́ yín.
Irọ́ ni mò ń pa, mi ò post ẹ̀. Ó mọ̀ pé láyè ìsìn gan, àwọn obìnrin gan tó bá lọ party, wọn kì í post picture lọ́jọ́ tó bá lọ sí party, wọ́n máa save ẹ̀ díjọ́ kejì ni. So wọn ń post níjọ́ yẹn, ìjọ́ mi ló máa ń post gbogbo, mo ti save gbogbo ẹ̀, díjọ́ mi ti máa dín báyìí, máa edit ẹ̀.
Ẹ ṣáà ṣe, ẹ wò, mo fẹ́ rí Démiládé. Ó ní nǹkan tó wà important tí mo fẹ́ bá a sọ. Mo ń bọ̀.
Anyway, as your best lady, I'll go with you.
Kí ni kí ló ná kí ni?
I beg your pardon. What did you just say? I mean, repeat yourself.
Best lady, ṣé o gbọ́?
Ah. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣó ṣe rò pé bóyá ayé àwọn 1960s ló rò pa ṣe wà mí? Come on, news flash, please.
This is the new century. Ah, best lady. Well, no, whatever. Let me save you. Ma save ẹ. Ṣé kí n sọ nǹkan fún ẹ? The right word to use, I mean, the appropriate word to use is chief bright maid.
Mo sọ náà. Ọ̀rẹ́ mi ò mọ nǹkan ṣẹlẹ̀, mo fast ni. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ nìyẹn. Bó ṣe wà kó mọ kankan. Àwa tá a já báyìí tá a mọ kan. Àmọ́ ìgbàlódé làwa, àwọn oṣù old school àpẹ.
Ó tiẹ̀ jẹ́rìí ẹ̀. O dàbí àwọn tó máa dẹ́ǹtì méjì.
Ẹ wo, Chief bridesmaid, best lady, jọ wá sí mi.
Àwa mọ̀ nǹkan gan.
Já lọ, màá gbé nǹkan mi dání.
Ọ̀rẹ́ gbé dání, gbé dání kí wọ́n lọ.
Bọ́ síbí
Wọ́n ti àyà selfie jàre, àní kò sí ẹ̀ lẹ́nu. Ṣe Snapchat, ṣe Snapchat.
Àmín, àmín. Ìwọ náà ṣerú ẹ̀fọ́ ọmọ ó ṣe sórí bó ṣe múnú wa dùn lénìí, ọmọ amúnú wọn náà dùn. Èní kò ní jẹ́ ọjọ́ àbámọ̀ fún wa. Sórí ìgbéyàwó tí ò ń ṣe lénìí, ìwọ àti ìyàwó ẹ ẹ máa lura yín gbogbo gbogbo. Ọlọ́run ní jẹ́ ká ní any reason láti regret pé ah, kí ló dé ta ṣègbéyàwó ẹ̀. Ọmọ alálùbáríkà, ọmọ rere lọ́lọ́mọ àfi sáàrin yín. Family àtúnwá pọ̀ sí because that is what I want. Ẹ ṣe, ẹ ṣe, Ọlọ́run àpọ̀n ọ̀nà ni. Ṣé mọ́mí ẹ̀? Ah, ó wà ń bì, òun náà wà ígà láti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ meanwhile, ṣó mọ̀ kó máa ń pẹ́ lórí fóònù? Tí n bá ti gbé fún, tó bá ti rí pé ó ti ń pẹ́ jù, káà má bàa pẹ́ débẹ̀, wàá kàn cut phone mọ́ létí ní ṣó ti gbọ́? Ẹ no, mi ò kọ́ nǹkan púpọ̀, ṣàṣà cut phone ọmọ dáadáa.
Wò ó, má dá bàbá ẹ lóhùn jàre. Ẹ Olúwadémiládé Àkànjí mi, wo ó múnú mi dùn lẹ́yìn yìí, mi nínú mi dùn jù. Bó ṣe mú orí mi wú, ọmọ amórí ìwọ náà wù. Tó bá rí adúrú text messages tí mo ti receive all because of you. Ah, wo ṣó wá rí o, ọmọ yẹn Tamilọ́rẹ̀, o gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa gidi, torí bí bàbá ẹ̀ ṣe ń tọ́jú mi ni mo ṣe fẹ́ kó máa tọ́jú ẹ̀. And remember, both parents are family friends, so if you have any misunderstanding, don't hesitate to tell me. O ti gbọ́?
Mo ti sọ yẹn fún, mo ti sọ fún, ṣe kíá.
Bàbá ẹ̀ ti ń rújú pọ̀ ń bí báyìí. We'll see you soon. All right then.
Ìyá ṣó ti kọ́ tẹ̀ ẹ̀ kí ló ń ṣe ẹ́? Wọ́n ló máa pẹ́ lórí fóònù, ó dẹ̀ pẹ́ náà. Kí wọ́n ṣe kí ájà rẹ̀ kó jẹ́ ká lọ.
Kúnlé, ọjọ́ náà rí bí àná.
Èwo ni ẹ?
Táwa náà ṣègbéyàwó wa.
That's true. That was 33 years ago.
Yes. Yes, just like yesterday.
Just like yesterday. Ìyá ṣe
Ah, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní a minute.
Another minute.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Oh, God, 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 women.
Are you sure you are doing the right thing?
I honestly don't know myself. Mi ò mọ̀.
Stop being panic. I feel your pain. Everything is going to be fine, okay?
Thank you. Thank you so much.
Something will drag you if you don't drag. Something will make you run.
No, mi ò like DJ. Bọ̀bọ́ yẹn ò ní àwọn oldies ni máa ń like máa gbọ́ yẹn.
Kò sẹ́ni tó wà láyé títí.
No, àwọn attendant náà slow, wọ́n á tún máa expect kó fún wọn change tó bá mú wa. Na wrong settings. I don't wan go there. I wan see where be say I go have fun. Tí máa ti ní fun gidi gan ni.
Demilade.
Mo máa ti ní fun gidi.
Demilade, drop that call. Drop it.
I'll call you back. I'll call you back.
Demilade, kí ni problem ẹ náà?
Lọ́nà wo kí ló fi jẹ́ Ó tó pariwo báyìí náà.
Kí ni problem ẹ náà? Ṣé kò ṣe club ni gẹ́yẹ̀ yẹn invite ẹ lọ? Kí ni he?
Tayo, your Wi-Fi na baba. No be say you dey dress dey talk to Shola nana na. I tell you wetin I dey talk on phone.
Guy, you have to be very, very careful.
Eh? O ṣe?
Don't forget, tonight is your first night with your wife. Kò dẹ̀ má gbàgbé o, ṣé wọn pé ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ ń gbé? Kó tó di pé àwọn parent yín, wọ́n matchmake yín, wọ́n mú wa wá láti yín, wọ́n mú wa wá láti wọ́n join yín. You have to be very, very
O ṣe gan, chief adviser, di advice ẹ mú wa láti.
Hey, ọ̀rẹ́.
Eh?
Ẹ jẹ́ n sọ sọ̀rọ̀ fún ẹ. Sórí láti pàdé tó ṣe matchmaking nílé ayé yìí, yours is the best. Ẹ wá ṣó mọ̀ pé o lucky ni?
Ẹ sórí ọmọ tùmí nínú tó ń gbé kiri yẹn tó rò wípé òun ni the best. Ṣé o mọ̀ pé ọmọ yẹn slay mama ni? And you and I know she's a club girl. And ọmọ yẹn dẹ̀ lélẹ́yìí, ó jọ ọmọ kan tó lágídí, kò ní respect fún elderly ones. Ẹ ṣé ọmọ tó fẹ́ fẹ́ yìí ẹ ní alẹ́ yìí, ọ̀rẹ́ mi, jọba mi fún tán, a má dúdú tí àwa ọ̀rẹ́ ẹ̀.
That's the point.
Baddest.
That's the point.
Mi mọ̀ tó ti ṣàgbákò yìí, aṣíyan lẹ́yìn lọ́rẹ̀.
A ní kò gbé fún mi.
Gbẹgbẹgbẹ
Tó ṣe ní disappoint wa.
Bẹ́ẹ̀ padà. Ó máa ṣe mí bọ́ ṣe wọ́n ní ìparọ́.
Ẹ̀jẹ̀ bá jà.
Tẹ́júmọ́lá, ó máa ní láti dúró dè mí bí báyìí because nǹkan tí mo fẹ́ bá Démiládé sọ, ọ̀rọ̀ àárín èmi àti ẹnìkan ni.
Kò sí problem, màá dúró díẹ̀. Má pẹ́ o. And be careful with your words, okay?
Tẹ́júmọ́lá, I understand you very well. Má worry, mo ò ní disappoint ara mi, mo ò dẹ̀ ní disappoint ẹ.
Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o.
No problem.
Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o. Ènìyàn ò lè dá ṣe, ìwọ̀nba màmá ní tiwa. Bá ti wáyé bá a máa rí, bẹ́ẹ̀ gangan la máa ṣe rí o. But if you're not
Wọ́n aṣọ rárá.
Bó tiẹ̀ ṣe rí.
Rubbish ẹ̀ wọ́n kó láṣẹ tí kò ṣe.
ayé adarí ẹ lọ síbi tí ò yẹ.
Come, yes, come in, come in.
You look stunning.
She's beautiful, she's lovely. She's beautiful, she's lovely. She's beautiful, she's lovely.
Hey guys, guys, sorry.
Eh.
Please excuse us. Ó lẹ lọ.
Out! Take your time. Take your time. Take your time.
So, now what?
Are you sure you want us to continue with this?
As long as I am the groom, you remain my bride.
Where is he? I've been waiting. He's not here. Kí ló dé tí kò sí níbí báyìí? Ṣebí wọ́n sọ wípé wọn ò kí ń gbá kàtà lọ́wọ́ akitì ni. I've been waiting. He's not here. I'm still waiting.
Oh, yeah. Something will push you if you don't push. If you don't push, yeah. Something will drag you if you don't drag. Something will make you run if you don't run. Kò sẹ́ni tó wà láyé títí rẹ̀ ò bá. Skirmish. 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 Àpọ̀. Àpọ̀. Àpọ̀.
Oh, sorry guys.
Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o. Bó ti máa jẹ́ o. Ilé ayé yìí o. Ilé ayé yìí o. Ọlọ́run ló ní dédé o. Ènìyàn ò lè dá ṣe. Ìwọ̀nba màmá ní tiwa.
Help you.
Bá ti wáyé pa máa rí. Bẹ́ẹ̀ gangan la máa ṣe rí o. But if you're not careful, ayé adarí ẹ lọ síbi tí ò yẹ. Skirmish.
Skirmishes, skirmishes, skirmishes. Àpọ̀, àpọ̀, àpọ̀.
Káàrọ̀. Báwo ni night? Hello. Ẹ jọ̀ọ́, ṣé kitchen nìyẹn?
Excuse me. What are you trying to do?
Mo fẹ́ order fún oúnjẹ fún wa ni. After all, honeymoon wa ti bẹ̀rẹ̀.
Ọ̀dẹ̀ ni ẹ́. Honeymoon was that? Gbọ́ bóyá sọ̀rọ̀. Because you're so dumb. Can't you sense element of stupidity in what you're saying now? O jí láàárọ̀ kùtùkùtù, o ṣe anything. You practically did nothing. Oúnjẹ ló wọ́n jí pẹ̀lú fẹ́ jẹ. You shut your mouth, you're talking. Good women that I know wake up in the morning and do house chores, oh, tẹ́ bed, oh, fọ toilet, oh, ballet, oh, shit anything. The first thing that comes to your head is to call for food. How can you be so dumb? Ìmọ̀ náà ti tó ẹ náà, àbọ̀ ọkọ ẹni, àbọ̀ òdòdó ẹgbẹ́ kọ́ nínú ẹni. Can you imagine? Let me tell you this. Women are the prayer pillar of the family. You wake up in the morning, you go on your knees, and you pray for your husband. And I go outside there, look for what you have to eat. I'm the breadwinner. You don't wake up in the morning and pick your phone to call for food. That's not my shit. They didn't let marriage. Who are you calling? Drop the phone! Ó yẹ fẹ́ gba matrimonial advice wọn wà ní. Àbò fẹ́ bèrè bí wọ́n fi manual marriage sí kó tó máa bọ̀ mí. Ṣé kọ́?
Oh yeah. Something will push you if you don't push. If you don't push, yeah. Something will drag you if you don't drag. Drag. Something will make you run if you don't run. Kò sẹ́ni tó wà láyé títí rẹ̀ ò bá. Scream.
Hello. I am calling from room 205. Ẹ jọ̀ọ́, ṣé kitchen nìyẹn?
Yes, ma'am.
Okay. Mo need Rice and chicken for breakfast.
But ma, ọkọ yín ti wá order fún oúnjẹ, wọ́n dẹ̀ nípa àwọn fẹ́ serve yín fúnra wọn.
Okay then, ẹ ṣé gan.
Good morning, baby. How was your night? Easy. Did you sleep good? Yeah. It's breakfast is here.
Thanks. I'll feed myself.
No, let me help you. Take it easy, it's quite hot. I can help. You like it?
Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o.
Oh, okay.
Ènìyàn ò lè dá ṣe ìwọ̀nba màmá ní tiwa. Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan la máa ṣe rí o. But if you are not careful, ayé adarí ẹ lọ síbi tí ò yẹ.
Yes, baby. Yes. Are you okay? It's hot. Very hot. You enjoying it?
Skirmishes, akọ, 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 akọ. Skirmishes. Skirmishes, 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 akọ, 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 akọ. Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o. Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o. Ènìyàn ò lè dá ṣe ìwọ̀nba màmá ní tiwa. Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan la máa ṣe rí o. But if you're not careful, ayé adarí ẹ lọ síbi tí ò yẹ.
Àwa nìkan kọ́ la kú ìnáwó, ẹ̀yin náà Kú náwó náà, ẹ̀yin bàbá ìyàwó, ó mọ̀ pé àwọn òbí ìyàwó ló máa ń náwó jù. No, ẹ ti ẹ̀ try. Ah no, ẹ̀gan ni ẹ̀ try o. Ah, àná yẹn yẹ wá náà. Ó yẹ orí bá tá ń fi lọ sọ́tún fi lọ sósì ni àti àwọn tó wà ò lack anything. Ah, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká rere ń bẹ̀. A máa rere ń bẹ̀. Ẹ̀hẹ́n, lest I forget, ṣé àwọn GBPLC, ṣé wọ́n ti sanwó sí account wa? No, ah, 120 million kò ìyẹn ò tó torí. Wọ́n ti san, okay. Ah, because mo wò pé tó bá ti san, yẹ kí accountant kó ti pè mí. Okay, ó ti sọ fún wọn. Ah, ó ti tán wá ẹ̀. Ẹ̀ ó dàbẹ̀, ó dàbẹ̀, because àwa ò fi ọjà jẹ wọ́n níyà, right? Ẹ̀ kò yẹ káwọn náà fowó jẹ wá níyà. Ah, yeah, of course, owó la ṣàmà sọ salary. Àwọn ìyá yìí ńkọ́? Ok, ẹ bá mi kí wọn. Àwa tiẹ̀ ti ní intention àti wá kí nírọ̀lẹ́ ìtẹ́lẹ̀ pé ká fún láì kẹ́kọ̀ọ́ sinmi gbogbo wàhálà náà yẹn. All right, all right. I'll talk to you later now. Oh yeah. Well, thank you.
Kúnlé, ṣe rí i pé idea wa yẹn ó work.
Idea wo ni?
Ah ah. Wípé káwọn mẹ́rẹ̀ ọmọ méjèèjì kan fẹ́ra wọn ni náà.
Oh, ó work, ó work náà nìyẹn.
Ah, o mọ̀ pé future wọn la build yẹn.
How?
Nígbà tí ìwọ àti bàbá ìyàwó ẹjọ́ ń ṣe business pọ̀.
Yes.
Èmi àti ìyá ìyàwó náà, we are close friends. Tó bá tiẹ̀ wá di ọjọ́ iwájú tí ẹ̀yin méjèèjì ń sìn, tẹ́ bá retire, táwa ìyá náà tá a di ẹya ní igbá, àwọn méjèèjì ló máa continue business.
That's true. That's true. So ọ̀pẹ́ mi ò tí ẹ̀rọ gbogbo yẹn tẹ́lẹ̀ o.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
At least business yẹn ó di family business ni.
Yeah.
Àmọ́ owó lílọ síta mọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó wà pa, ó wà pa, ó wà pa.
Ìgbà tí mo dẹ̀ ń sọ ń gbà yẹn ń sìn, òun sọ pé àwọn obìnrin á tún ti bẹ̀rẹ̀ nìyẹn.
Má rò bẹ́ẹ̀ yẹn, nǹkan tèmi ń sá fún ni pé kó má dàbí pé a force wọn fẹ́ra wọn, ṣùgbọ́n orúkọ bẹ́ẹ̀ yẹn ó dá tó yẹ pé àwọn méjì love ara wọn eventually. Ẹ bẹ̀ ṣùgbọ́n tá a bá force wọn, mi ò really like ẹ, ó dàbí pa and dictate fún wọn orúkọ bẹ́ẹ̀ yẹn.
But eventually náà kò dàbí pé èèyàn choose fún wọ́n ti like ara wọn láti ilẹ̀.
No, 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 it's okay.
So irú relationship bẹ́ẹ̀ yẹn ó máa ń work.
God has been in control láti
Láti ilẹ̀.
Wow. You look extraordinarily gorgeous tonight.
O ṣé ọkọ mi. But why all this?
Let's say it's my own little way of saying sorry fún gbogbo ọgbẹ́ ọkàn tí mo ti fà fún ẹ.
Demilade.
Yes, love.
Ó dùn mí gan.
I know.
Ó dùn ẹlẹ́dàá mi.
Sorry. Sorry.
But mo ti dáríjì ẹ́. But don't think it's this romantic dinner. Òun kọ́ ló fi win me at all.
Àti gbọ́, àmọ́ òun náà ṣàṣe kan náà.
Stuck on you.
Stuck with you.
Stuck on you. I've got this feeling down deep in my soul that I just can't lose. Guess I'm on my way. Needed a friend, and the way I feel, I guess I'll be with you till the end. Guess I'm on my way. Might be glad you stayed.
Ta-da-da-da. Ta-da-da-da. Ta-da-da-da-da-da-da. Ta-da-da-da. Ta-da-da-da-da-da-da.
Oúnjẹ ìdùn.
Kí ni ìyàwó? Odidi olórí láàfin. Kí ló ń ṣe níbí ìbàyìí ní time lákòókò? Ẹ bá mi bí.
Ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ là ń bí mi. So it's my own observation, èmi believe o pé ẹ̀hó olórí, I mean olórí, inú ààfin ọba báyìí ló yẹ kó wà lórí bẹ́ẹ̀dì ọba kọjọ máa fara nu wọn fara nu wọn.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, marriage ò ní kí n má live life mi. Bẹ́ẹ̀ ni, àti wípé Démiládé tèmi, akọni tèmi nìkan, ọmọ oríjàjò ògùn, ọmọ bínibíní ni wọ́n ń ṣe lóde ìbíní. Kó lójú sí kí hang out pẹ̀lú ẹ̀yin ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni, apart from which, we are relocating to the US after our honeymoon. So, mo wò pé ó yẹ kí n fara mọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi.
My latest Yankee babe.
Yeah, baby.
Yourself.
Oh, ṣe.
Orí mi ṣe tèmi náà o. Mo ń bí ẹ o.
Ṣáà máa gbàgbé wa tó bá ti débẹ̀ o. Kò dẹ̀ make sure tó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àti Démiládé. Ṣùgbọ́n. Ẹ mọ̀ pé mi ò lè gbàgbé yín láéláé. Ẹ̀yin ní kẹ́ make sure pé ẹ̀ ń check on me every now and then.
Of course we do that.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ nǹkan tẹ́ bá fẹ́. Ẹ mu nǹkan tẹ́ bá fẹ́ mu. Agbára Ọlọ́run ká.
Ọ̀rẹ́ mi, ẹ ṣoríire, ó ní ṣorí burúkú. Lórí oúnjẹ, ẹ jọ ṣọ́tọ́ ní takeaway. Èmi àgbẹ̀lọlé ni mo sọ fún yín.
Ó sì máa ń ṣe kinní yẹn.
Àmọ́ ṣe ṣe.
Mo gbé.
Mi ò lè ṣe ìdí omi lè ṣe.
There you go. Let me help you. Stop struggling. Take. Naughty boy.
After the honeymoon,
Mm-hmm.
mi àti ẹ máa relocate sí America.
Really?
Yeah.
Oh, that's a relief.
It's alright. Anything for you.
But àwọn madam ńkọ́?
Kí ló kí mi àti ẹ? Kí ló kàn pẹ̀lú madam? Kò tó bá wọn kò fi láìfẹ́ ṣe. I mean, listen, you are my priority. You are my concern. So kò tó bá wọn anybody kò fi láì, I'm not bothered about it. Just you and I. Okay?
Okay. Okay, now, ibo ló máa sùn lálẹ́ yìí?
Can I ask you a question?
Yeah.
Why do you think I got you a room in the same hotel? That's because you are my preferable.
And you are, and will always be my available.
Now search your conscience deeply and give me a very honest answer.
My place, of course.
As your lordship pleases.
I trust you.
Consider your request granted.
Okay.
You sure have a way of getting me all the time. I need to find a way to get out of that trap or strap or whatever it is.
You got the car, and I have the key.
Then you have to ignite the car before I drive, and I have to drive you crazy.
That's why you love me, right?
Yeah.
Uh-huh.
Hey babes, I have to leave now. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ìyàwó, I envy you. Ilẹ̀ ti ṣú tòótọ́. Even you. So yẹ kí wọ́n máa sọ wípé ilẹ̀ ti ṣú tòótọ́, àbọ̀ wa bá lọ rẹ̀ kò sí wàhálà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sí. Kò ṣe wípé ẹ fẹ́ lọ sí ọ̀dọ̀ ọkọ yín bóyá ẹ fẹ́ lọ dáná àbí nǹkan. Ẹ ṣe ọkọ náà. So kí ló dé?
Mo dáná fọ́kọ mi, mi ò dáná fọ́kọ mi. Ìyàwó gidi ò gbọ́dọ̀ máa pẹ́ délé. Àti wípé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán o, ẹni abíire kan kì í rìn dé òru.
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣé torí pé ìwọ ti marry, àwọn ò tí marry, Ìyẹn ló ti wá sọ àwa di night crawlers ní 8 p.m. Kò sí wàhálà.
Gbọ́ tèmi, ṣé mi mo ní kó má gbà fún ìkan náà àwọn boys tó máa ń lé ẹ̀kẹ́? Mi mo ní kó má gbà fún wọn.
Ọmọ ẹ̀ get mi ṣá.
Jẹ́ kí orí ẹ̀ máa pé, má máa sọ wá, ṣùgbọ́n kò sẹ́ni tó kó bá ń bí, ṣùgbọ́n jẹ́ kó máa lọlé lọ bọ́pọ̀ ẹ̀. Tó bá nílẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú náà ni.
Ọ̀họ́.
Ṣùgbọ́n ìwọ náà dìde lẹ́rọ̀ kó máa lọ.
Mo ti ń lọ. Ìjọ má bínú, ìjọ má bínú.
Ẹ máa lọ, kò sí wàhálà.
You know, I don't know what I'm doing with that thing. Because you are my sunshine.
I'm blushing.
And baby, you don't need to blush. You are my preferable.
And you are my available.
Wo nǹkan tí mo rà. Guess ta ló lélẹ̀.
Bóyá o fẹ́ máa lo wallet ọkùnrin.
Ah ah, whatever, this is for daddy. This is my daddy's wallet.
Oh.
It looks so pretty. You're fine, gum. Da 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 da.
Daddy náà ló máa ní.
Daddy báwo. This is for Lanre.
Lanre.
Mm.
Oh, who is Lanre?
Oh, I didn't tell you.
Mm-mm.
Lanre is my newest catch, the new boo-boo spoiling me really silly.
Ah. Gbọ́ tèmi.
Yes.
Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ sí náwó fọkùnrin?
Baby, o ò mọ tó ṣe ń lọ ní gbòòrò ayé. O ò mọ bó ṣe ń lọ, màá ṣàlàyé. Ṣorí, you can use just a penny to get hundreds. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣorí nǹkan tí mo rọra rà tó rọra rí kékeré yìí. Bó ṣe wà ẹ́, kò ju $250 lọ. Àwọn tí màá fi get, ṣe fẹ́ mọ̀? Ó ti wà ní ó ń dúró mi báyìí. Ṣé kí n sọ? I'm using this to get a Venza.
Gbọ́ tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah, business ló ń ṣe ń gbà yẹn.
Ah, ah, ọ̀rẹ́ mi.
Business. Wo, ó ti dáa. Tó bá ti jẹ́ bẹ́ńsà ni, kò sí wà. Kí ni ẹ̀?
Baby, look who is here.
Tani?
O ní believe.
Tani?
Balkis.
Ah.
Wo wo wo. Bọ́dà ẹ́.
Balkis ni òun ni o.
Ah, ah, ah. I'm all right now. This is Balkis.
Balkis.
Balkis! Look at you!
Hey, ó ga o.
Hey, I'm happy to see you guys.
We're happy too.
Oh, Botemi, Tammy, you guys are not looking bad.
Yes. Thank you. You guys are not looking bad too now.
Ṣé. Thank you. Ah, Tammy, láti jó ẹ tí mo ṣe fi é sínú ló ṣiṣẹ́ wa, ṣé o ò fẹ́ sanra rárá ni?
Tún fẹ́ kí n sanra ni. Nígbà táwọn tó sanra gan tó máa bọ́ ṣe máa slim down.
Ṣé ò bú mi ni?
Mo ò bu ẹ, ọ̀rẹ́ mi. Farouk, a ti mọ̀ pé bí ìgbín Farouk bá sì fà, kíkara ohun Balkis máa tẹ̀lé.
Exactly. Ó parọ́ ọ̀rẹ́ mi. Ṣé bí ẹ ṣe ń rí wọn yìí, they are all looking loved up and everything. And to me, oh, it's like you guys are married.
No, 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 no. We are not. We are still preparing.
Not yet.
Not yet.
A ṣẹ̀ṣẹ̀ ń ṣèpalẹ̀mọ́ ẹ̀.
Yeah, preparation.
Abáwaláyọ̀.
Àmín, àmín. Tammy, ṣé ìwọ ti marry ni?
Same.
I'm happy for you. Baby, she's married.
Yeah, congratulations. So, married woman.
Mm-hmm.
Ẹ jọ̀ọ́, ṣáà lè gba nọ́mbà yín tó bá ní bínú o.
Máa fún ẹ. Ojú tó ṣàtìmọ́ ni rí kò lè lóhùn ò mọ́ ni mọ́.
Easy, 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 easy. Ẹ rọra, ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Ah, baby, di mímú dáadáa.
Baby, I'm holding you tight. Yeah.
Máa fún ẹ nọ́mbà mi, má tún sún ẹ fún. Yeah.
Ọlọ́run ló yẹ o.
Good afternoon, madam.
Good afternoon, sir.
Yeah, actually, I'm here to see a lady, Tammy. She's slim, tall. She just wedded, and I'm sure she's having a honeymoon here. Oh.
Hi. That's my wife you just asked of.
Oh. Actually, we spoke yesterday, and I told her I'll be coming around. So she's very much aware of my presence here.
You can call her on the phone. Tell her to come downstairs and meet you here.
Okay. Thank you very much.
You, please tell your electrician to come fix the bulb in my restaurant.
Okay, sir. I will do that, sir.
Okay.
Okay, I'll just.
Better.
Oh, thank you very much. Yeah. My sweet baby. So here we are.
Easy.
Thank you. So just have a taste.
Is it alcoholic?
No, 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 no. It's not. It's not. It's not. It's not. Sorry. So, baby, I'm here for you. I love you so much. Màá múnú ẹ dùn. Ìwọ gan mọ̀ wọ́n ló yẹ kí n fi ṣaya. But Alhaji àti Alhaja, they impose someone on me.
What about Balkis? She's my friend.
Was. She was your friend, not until she betrayed you. You see, I don't even know how she got to convince her parents tó fi wá bẹ Alhaji àti Alhaja, tó fi impose ẹ̀ lé mi lórí, knowing fully well that as a Muslim, Quran is against me going against my parents. See, baby, you're the one I love. You're the one I want to be with. Regardless of anything. Baby, give me cool because I love you so much.
But you know, your parents and Balkis' parents are friends, and I don't.
Can we just leave them aside? You and I. Hmm? You and I. So will you give me something?
No, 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 no.
What is it? Oh,
Okay, so what do we have here?
Okay. Yeah, you like it?
20 minutes past 10 p.m.
Kúnlé, ó tí sùn ni.
Ṣé nǹkan tí mo bá ẹ sọ nìyẹn? Nǹkan tí mo bí ẹni kò dá mi lóhùn.
Look, I am so tired. Mi ì ráyè ẹjọ́ báyìí. Tó bá dọ̀la, má mi sọ anything.
Ó wọ wèrè ni. Are you insane? Mo ń bá ẹ sọ̀rọ̀ pé kí n bá ẹ sọ láàárọ̀ la. You're telling me you're tired. You have the effort to stand in front of me and tell me. No. Oh, she need tired. Why would you be tired? Ta ló mọ̀ òṣì náà tó lọ fún ara ẹ̀ ṣe látàárọ̀? Ta ló mọ̀ orí burúkú tó rí lọ? Useless useless up and down. Ẹ wọ́n tẹ̀lé kí ní kọ́ mi kí n kọ́. You are following that thing that looks like a animal. Ọ̀ máa ti fi ẹjọ́ àrà tó bá wọ̀ wá lọ tó ṣe ní tired.
What is your problem, Demilade?
What is your problem too? What is your problem too?
Demilade, mo pẹ́ wọlé lánàá, mo pẹ́ wọlé níjẹta, ó sọ̀rọ̀. So why is today different? Kí ni ìyàtọ̀ láàrin ẹni àtànà? Ó jẹ́ jẹ́wọ́ àrùn ẹ̀ ká lè mọ̀rú àdúrà tàbí gbà sí.
Àrùn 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 ló ṣe.
Demilade, má ní mi lára o. Ó jọ iye èmi àti ẹni.
Ẹ tó bá yẹ ọkọ tó bá yẹ mi àti ẹkọ, even at that, are you supposed to do that where I am in my presence when I'm here?
I want muscles, muscles, muscles.
I want muscle, muscles, muscles.
Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o.
You gotta get up. You gotta get up and make a move. 'Cause the world will never see you till you do. Ẹ káàárọ̀ sà. Báwo ni night yín? Ṣé ẹ sùn dáadáa? No, they don't really care what you're going through. So you gotta show them, baby. You gotta show them the real you. You gotta give them what you've got. No, don't let them say what you're not, 'cause you are strong. Eh? You are wise.
Thank you. Thank you. Oh, Your Majesty, this flower is as beautiful as you are. Please have it.
Thank you. I love it.
And I must say, you look ravishing. With all pleasure.
Oh, yeah. Something will push you if you don't push. If you don't push, yeah. Something will drag you if you don't drag.
Mm-hmm.
Drag.
I've been waiting for you.
Something will make you run if you don't run.
Mm-hmm. And you are my available.
Kò sẹ́ni tó wà láyé títí rẹ̀ ò bá.
You just keep saying you're close. Where are you?
Skirmishes, skirmishes, skirmishes.
Okay.
Àpọ̀, àpọ̀,
Babe, you're around already.
Doesn't it boy?
Mm-hmm.
Ìsábò ti gbé. Dúdúdú. Ó ti mọ̀ pé òun sì bẹ́ẹ̀ wọn láì wọ́n sọ sí wa ẹjẹ́ àsọ tí wọ́n. Wọ́n ní ọ̀gá ìwèrè kọ́ńgòsì náà àbúgbà ìgbè lórí sábọ̀dù lásán. Ọmọ àbúrò wọ́n jẹ́ n farabalẹ̀ wo comment mọ́ bọ̀. Mo sọ.
Ah! Ó láìkì èké. Ṣé wọ́n fi ṣe ẹ? Wá jókòó sórí Instablog láti àárọ̀ títí dalẹ́. Torí Instablog yìí náà mo ṣe ń pariwo ẹnu ilé tó gbóhùn mi, ó jókòó síbi ìbàyọ̀ ń tẹ fóònù. Ẹ amọ̀ yín o, ẹ̀yin I have died. I want me popcorn. Somebody should wake me up. I've reached my bus stop. Comment section lẹ máa ń gbé.
Wọ́n fi nílẹ̀ ọ̀fà báwo lè débi? Ta ló gbé débi?
Tèmiládé ló gbé mi dé.
Onírọ̀ oṣù. Démiládé ṣe máa gbé ẹ wá bí.
Ẹ kí tí mo máa parọ́ lórí ẹ̀ ni. Nígbà mi ló gbé mi dé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wá o. Kò ń ṣe Démiládé ni mo rí tàǹsì.
Bá mi sọ fún un. Nǹkan tí mo sọ fún tó nírọ̀ ni mo ń pa nìyẹn o.
Ọ̀rẹ́ mi, mo rí Démiládé níta.
So, Démiládé ló gbé ẹ. Báwo ló ṣe sọ fún mi jọ nítorí Ọlọ́run?
Ó mà ṣẹlẹ̀ pé.
You know, baby, let me open the car for you.
Okay.
Yeah. All right, come in, come in, baby. What is wrong with you? What is the meaning of this?
Baby.
Yes.
Can't you see that guy is cute? Like, he's hot. Oh, but he's cute.
Shut up.
Shut up and get in the car.
Okay.
Come on. Get in the car, for crying out loud. Get inside the car. Get inside, let's go. Get out. What you mean you don't want? Get in the car, let's go. Let's leave here now. Get in the car now. What's up with you now? Get in the car. She's fine, thank you. She's fine.
What is your problem?
What is your problem too? You're just touching everywhere.
Let me just get it up for you.
Okay.
Okay, let's go. Come back here. Come back here. Get inside here. Get inside. Get inside here. Get inside here. Sit down. Sit down.
Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o. Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o. Ènìyàn ò lè dá ṣe, ìwọ̀nba màmá ní tiwa.
Babe, mo ní kó má bínú now. I'm sorry.
You're sorry?
Yes, I am.
Really?
I'm sorry, má bínú.
Oh, after you ignored me in public, most especially and painfully níwájú ìyàwó ẹ̀.
No, no, please, please. Don't go there. Don't call that bitch my wife. She's not my wife. As far as I'm concerned, you're all I have. You're my wife, you're my world, you're my everything. I do like that. She just...
Fine, fine.
But you know, fair now. Eh? Right in my presence, so then sing praise of another man. You were pouring accolades on him like I'm lesser than a man. That wasn't fair now. It's not nice.
But honestly, yeah. Tọ́mọ ẹni bá dà ká wí. Tọ́mọ ẹni bá dà ká sọ. Ìyàwó bàbá yìí mójú lọ sọ́jà mi. Oh, that guy is hot. Like, oh, he's so hot. Oh.
Kí ni gbogbo lè náà? Kí ni gbogbo wèrè? Kí ni gbogbo lè náà? Kí ló ṣẹlẹ̀? Ah, mo dẹ̀ kúnlẹ̀ mò ń bẹ̀rẹ̀ lórí nǹkan tó ṣe lẹ́ẹ̀kan tó ṣe wájú mi again. Right in my presence, you're telling me another man is one man is hot. What's the meaning of that now? I've been here since begging you, and you have the effort to stand in front of me to tell me that another man is hot. Are you trying to make me feel like I'm
Baby,
Yeah.
I love you. Kò dé sí nǹkan kan. I mean, nothing at all. Tó lè yà wá. Not even a hot guy.
Are you sure?
Yeah.
Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o. And if you're not careful, ayé adarí ẹ lọ síbi tí ò yẹ. Skirmishes, skirmishes, skirmishes. Àpọ̀, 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 àpọ̀. Skirmishes, skirmishes, skirmishes. Àpọ̀, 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 àpọ̀. What I have to tell you is just to believe in yourself. Whatever you do, just have a positive mind.
Rules. I mean, I can't believe that woman can condescend so low as to follow a man when you are doing your honeymoon step hotel. Ah, why? Your parents are blessed to have the best of daughter. We trained her well. I mean, I don't really call it. Of all our culture. Is it how you were trained? Now see, I'm just few days in this hotel for 10 hours, you're beginning to follow one road to one road, one chicken, up and down. To the other car.
Shut up! Shut your mouth. Nígbà tí fẹ́ pa mí ni. Do you think I am stupid? Okay, ọ̀rọ̀ kújú mi fọ́ mi mọ́ gbogbo òṣì tó ń ṣe àbí? Yorùbá ní fínà ju ara ẹ̀ wò kó tó fi ju ọmọ ẹlòmíì. Tí ó lè dùn wọ́n. Démiládé, ó gbé obìnrin mi sínú hòtẹ́ẹ̀lì tí a ti ṣe honeymoon. Ṣó bẹ̀rù Ọlọ́run? Ó fi mí sílẹ̀ bí I was starving. Dẹ̀ fi owó ara ẹ̀ gbé oúnjẹ lọ fún mi. Ṣé o pé mi ò mọ̀ pé ọ̀dọ̀ gé òyìnbó máa wà tó máa fi mí sílẹ̀ bá èmi nìkan? Máa kọjá nínú hòtẹ́ẹ̀lì, àwọn èèyàn máa fi mí rẹ́rìn. Wọ́n rí ẹ̀, wọ́n rí gbogbo orí burúkú tó ń ṣe, wọ́n rí gbogbo òṣì tó ń ṣe nígbà yìí.
Hello, ma. Ẹ rà ma. Ẹ àlàáfíà la wà ma. Àdúpẹ́ o. Ṣàlàáfíà lẹ́yìn náà wà? Yes, ma. Ó wà ń bì. Ó wà ń bì. Ààrẹ mo ń tọ́jú ẹ̀. Mo ń tọ́jú ẹ̀ bí daddy ṣe máa ń tọ́jú ẹ̀yin náà. Mo ń tọ́jú ẹ̀ gan. Tẹ́ bá rí within this, ó mà ti change gan. Bẹ́ẹ̀ni ma. Ẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ hold on fún ma.
Hello, ma. Ma. À ń kọ́kọ́ ṣe mí. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń wò pé mo lose voice mi. Ọmọ yín ni ò mọ́ mi, ó ti fẹ́ pa mí. Bẹ́ẹ̀ ni mà, bí ká lóyún lẹ́nìí, ká bímọ lọ́la ni. Bẹ́ẹ̀ ni, ariwo ni o. Tó bá ṣe ń palẹ̀ mi náà, àwọn apàtẹ mi. Kì í ṣe tìjà o. Baby, baby, Démiládé, Tamilọ́rẹ̀. Bẹ́ẹ̀ náà ni dáàdì náà ṣe rí. Ó bá ń lé ni, ó bá ń lé ni. Ok, a máa pè yín lọ́la mà. Yes ma. Ẹ ṣé ma. I love you too ma. Ẹ ṣe fẹ́ bá sọ. Ok. Wọ́n ò bẹ́ẹ̀ sọ.
Skirmishes. Skirmishes. Skirmishes.
Come in, the door is open.
Àpọ̀. Àpọ̀. Àpọ̀.
Báwo ni Balkis? Ṣé mo bá Farouk nílé?
Ò bá nílé.
But mo pé kí n tó máa bọ̀. In fact, òun gan ló sọ pé kí n máa bọ̀ ní àárọ̀.
Mo rò pé wọ́n sọ pé ó ti marry. If truly you are married and you have respect for your husband, mo rò pé ó yẹ kó ti gbàgbé nípa Farouk ni. At least, if not for our friendship, ó yẹ kó ti ṣe respect ọkọ ẹ̀ díẹ̀. Ah!
Friendship? See who is talking. Do you even know anything they call friendship? You don't! Because tó bá mọ nǹkan tó ń pè ní friendship ni, o ò ní jókòó síbí báyìí kó jẹ́ ìyàwó Farouk. Bẹ́ẹ̀ni, you betrayed me, Balkis.
Tell me stop. Please. Kí ló ń sọ lẹ́nu yìí? Ṣebí àwọn òbí Farouk ni wọ́n fà mí lé Farouk lọ́wọ́.
Nítorí pé a jọ ń sin ẹ̀sìn kan náà. Ṣé wo mọ̀ wípé òbí mi àti òbí Farouk ọ̀rẹ́ làwọn méjèèjì ni? Yeah. Pàápàá ẹ̀sìn tí mò ń sìn kò fààyè gbà mí láti kọ̀rọ̀ sáwọn òbí mi lẹ́nu. Bẹ́ẹ̀ dẹ̀ ni, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣebí ìfẹ́ ìjìnlẹ̀ tí èmi àti Farouk ní síra wa ló sọ mí di aláàbọ̀ ara báyìí.
What's your problem? Kí ló ṣe? What exactly is your problem?
Mi ò lè bá wọn picture ìgbẹ́lẹ̀.
Really? Barkis, give me those pictures.
Farouk, para ẹ. Kill yourself. Hang yourself.
Barkis! Barkis!
Picture ìyá mi gbé pẹ̀lú ní. Kí ló dé náà? Ṣé wọ́n fún wa sí?
In for the game. You can play the game. If you are crazy, then I'm crazier. If you think you are mad, then you are meeting the master. If you think you are mad, then you are meeting the master. Really? I see you like here now. I'll kill you. I'll share you.
Balkis, I am so sorry. Mi ò mọ̀ pé nǹkan tó tó báyìí ló ṣẹlẹ̀. Ọlọ́run ò ní fìyà jẹ o. Ní agbára Ọlọ́run.
Yes. Amen. Farouk loves you.
That was a minute ago. Balkis, I am so sorry for whatever thing I have caused you, whatever pain I have caused you. Look, I am going for good. I will never intrude again, okay? Ó dàbọ̀.
Me, Jesus. Scare me, Jesus.
Hello there. Mo wà okay. Ìwọ ńkọ́? I'm fine, mo wà, mo wà. Iṣẹ́ wà okay. And you? Fine, fine. No, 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 mo ò lè dé ní time yìí o. Ibiṣẹ́. No, no, no. Alright, jẹ́ kí n pẹ́ padà jọ́ ń tọrọ. Alright, bye.
Mo fẹ́ check out room 206.
Sir?
You heard me, you're not deaf. I am checking out room 206.
Ṣùgbọ́n nìkan lẹ wà ń bẹ̀, sir.
À ń gbọ́ bóyin bá mi sọ̀rọ̀. Èmi ni mo gbà. Àdẹ orúkọ mi. Listen, mo ní every right láti check out room yẹn. Orúkọ mi ni wọ́n fi gbà. So I have every right to check out the room. If you want to keep it, fine. But know that the payment is no longer my headache. Is that you pay or she pays?
I can see clearly now the rain is gone.
No, yeah.
Yeah?
No, no, not there. Yeah.
Yeah?
No, this place. Mm.
Farouk! Farouk! Ah, Farouk! Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
You can walk.
Yes. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 tí mo ti lè rìn. Àmọ́ ẹ̀rù ló ń bà mí láti sọ fún ẹ kó má lọ lé mi dànù. Farouk, I'm sorry. I'm just trying to save my home.
No, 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 no. It's okay. I'm sorry too for treating you as if you are nobody. I'm sorry. And I love you.
I love you too. I love you too.
Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o. Ilé ayé yìí o.
Where is she? Hello? Give me my ring. Give me my ring!
What ring?
What ring wèrè olóńgbé lọ́wọ́ mi? Ọmọ orí ìwà láti lẹ́yìn ni. Wọ́n lọ wà fúnra ẹni. Bá mi kọ́ ìgbìjọ. I'm going. Ṣọ́ dáadáa ó ṣe. Nítòótọ́, nígbà tí mo pàdé ẹ̀, kò sí ìfẹ́ láàrin wa. Àmọ́ lẹ́yìn ìgbéyàwó, Olúwatamilọ́rẹ, I discovered that love alone is not enough. Mo mọ̀ pé mo ti ṣe é. I know a couple of times I made you sad. Mo mọ̀ pé mo ti bà ẹ́ nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. But jọ̀ọ́, please forgive me. I am sorry for everything. Tó o bá ti fẹ́ kí n kú ní kékeré, please be my missus. Please. Please marry me.
Go ahead.
Oh, yeah. Something will push you if you don't push. If you don't push, yeah. Something will drag you if you don't drag. Drag. Something will make you run if you don't run. Kò sẹ́ni tó wà láyé títí rẹ̀ ò bá. Skirmishes, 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 skirmishes. Àpọ̀, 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 àpọ̀. Ọlọ́run ló yẹ o, bó ti máa jẹ́ o. Ilé ayé yìí o, Ọlọ́run ló ní tètè o.